Hello everyone, this is the Yoruba segment of my program. This is where I'll be teaching you Yoruba language. For those who don't know how to speak Yoruba language, especially for Nigerians who, I mean, for Yoruba indigenes who are abroad. Ẹ kúlé gbogbo ẹ̀yin ènìyàn, abala Yorùbá Dùn Ká ní a wà yìí níbi tí mo ti máa kọ́ yín ní àwọn èdè Yorùbá fún àǹfààní àwọn tí ó wà ní ilẹ̀ Nàìjíríà tàbí àwọn tó wà ní òkè òkun tí wọ́n fẹ́ gbọ́ èdè wa, tó fẹ́ mọ̀ ọ́ kọ tàbí tó fẹ́ mọ̀ ọ́ kà, ní pàápàá tó fẹ́ mọ̀ ọ́ sọ. A máa sọ̀rọ̀ nípa àwọn lẹ́tà Yorùbá ṣáájú bọ̀. Kí n tó sọ ìyẹn, mo fẹ́ kí ẹ wo aṣọ tí mo wọ̀ yìí. Aṣọ ara àwọn aṣọ ilẹ̀ Yorùbá ni èyí, àdìrẹ, aṣọ àdìrẹ ni a máa ń rí ní pàápàá ní ìlú Abẹ́òkúta. Ìlú Abẹ́òkúta ni mo sábà máa ti ń ra àwọn àdìrẹ mi. Bó tilẹ̀ jẹ́ pé èyí tí mo wọ̀ yìí, mo rà á ní ìlú Èkó níbí, ní ọjà tí à ń pè ní Oṣòdì Market. Èyí tí mo wọ̀ yìí náà, eléyìí ni à ń pè ní iyùn, corals, iyùn ni wọ́n, àwọn ìlẹ̀kẹ̀ ìbílẹ̀ wa ni. So àṣà wa ni, aṣọ wa ni, ẹwà wa ni. So I'm going to start with consonant. I mean, sorry, I said consonant. I'm going to start with letters. So we have both consonants and vowels too, as we have in English. Mo máa bẹ̀rẹ̀ pẹ̀lú kíkọ́ yín ní àwọn alifábẹ́ẹ̀tì èdè Yorùbá. A ní kọ́nsọ́náǹtì, a sì ní fáwẹ́lì bí a ti ní ní èdè English. So àwọn mo máa kà papọ̀ ni. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú A, B, D, E, F, G, B, I, J, K, L, M, N, O, Ọ, P, R, S, Ṣ, T, U, W, Y. Gbogbo àwọn kọ́nsọ́náǹtì Yorùbá nìyẹn. Àwọn kọ́nsọ́náǹtì wọ̀nyí, I mean, sorry, àwọn alifábẹ́ẹ̀tì wọ̀nyí, a máa ń lò papọ̀ bí a ti ń lo àwọn alifábẹ́ẹ̀tì ti èdè òyìnbó. A máa lo kọ́nsọ́náǹtì àti fáwẹ́lì papọ̀ kí àwọn ọ̀rọ̀ wa lè ní ìtumọ̀. Fún àpẹẹrẹ, tí a bá fẹ́ sọ ọ̀rọ̀ bíi ajá, a máa lo a, a jẹ́ fáwẹ́lì, a máa lo jẹ́, já tó jẹ́ pé ó jẹ́ kọ́nsọ́náǹtì, a dẹ̀ máa tún lo a tó jẹ́ fáwẹ́lì. So a, já is a, jí, a is ajá. So àpẹẹrẹ míì tún jẹ́ bàtà, B A T A, B A T A, that's bàtà. So àwọn ọ̀rọ̀, àwọn alifábẹ́ẹ̀tì Yorùbá bí a ti máa ń lò wọ́n nìyẹn. Kí wọ́n lè ní ìtumọ̀, a máa lo kọ́nsọ́náǹtì àti fáwẹ́lì papọ̀. Kò di dandan kó jẹ́ ọ̀rọ̀ mẹ́ta, kò di dandan kó jẹ́ lẹ́tà mẹ́ta, kò di dandan kó jẹ́ lẹ́tà mẹ́rin, ó lè jẹ́ lẹ́tà méjì. Lọ, òun ni lí àti ọ, lọ, it means go. So I'm going to start teaching you about communication now with starting with the basics, like the greetings and the basic conversations. Mo máa bẹ̀rẹ̀ nípa kíkọ́ yín ní àwọn bí a ti ń sọ̀rọ̀ ní Yorùbá báyìí pẹ̀lú bí a ti ń kíni tàbí bí àmì àti pé bí a ti ń bá ara wa sọ àwọn ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ pẹ́pẹ̀pẹ́, àwọn kókó ọ̀rọ̀ tí a lè máa fi bára wa sọ̀rọ̀ ní ojoojúmọ́. Mo máa bẹ̀rẹ̀ pẹ̀lú kíkíni ní ilẹ̀ Yorùbá, greetings in Yoruba language. Àárọ̀ ó túmọ̀ sí morning, ọ̀sán ó túmọ̀ sí afternoon, alẹ́ ó túmọ̀ sí night. A ní ìrọ̀lẹ́ ní èdè Yorùbá tó túmọ̀ sí táwa ń pè ní evening. But tí a bá fẹ́ kíni ní èdè Yorùbá, a kì í sábà máa ń lo night, a máa ń lo evening, because when you say good morning in Yoruba, it means káàárọ̀. Good afternoon, it means káàsán. Good evening, it means ẹ kúrọ̀lẹ́. And good night should mean ẹ káalẹ́. But because good night in English means good night, like ó dàárọ̀, ó dàárọ̀ ní èdè Yorùbá. So torí náà a máa lo àárọ̀, ọ̀sán àti ìrọ̀lẹ́ fún kíkíni. Now, if you want to say good morning, you want to say good morning ma, ẹ káàárọ̀ ma, or káàárọ̀. Good afternoon means káàsán. Good evening means kúrọ̀lẹ́. Good night means káalẹ́. So in Yoruba, we use ẹ before the words because it's like a way of showing respect to someone. You respect someone by using the letter ẹ. So when you want to say good morning, instead of saying káàárọ̀ that you can use for someone who is younger than you or who you are mate with, if you're talking to someone older, you say ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. So in English, good night is ó dàárọ̀. When you say good night, the Yoruba is ó dàárọ̀. Maybe when you know you're going To sleep or you're going, that you won't see the person again. Wọ́n ní tí a bá ti kí ni pé ó dàárọ̀, a tún kí ni kálẹ́. So that it means when you say good night to someone, you won't come back again to say good evening. So that's about greeting in Yoruba. And to talk about the five magic words: please, excuse me, sorry, thank you, and pardon me. When you say please in Yoruba, you say ẹ jọ̀ọ́ or jọ̀ọ́. You use jọ̀ọ́ for someone that your mates or maybe someone younger, but you use ẹ jọ̀ọ́. And I told you about the ẹ, that it means you're showing respect to someone. So ẹ jọ̀ọ́ is please. Excuse me, like it's almost same with that in Yoruba, at least to my own understanding. Like you want to take something somewhere, like maybe someone, an adult is, or someone is sitting there, you won't tell them, "Okay, please shift or just move and let me have my way" and all that. You can say ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ gbé àga yẹn, ẹ jọ̀ọ́, mo fẹ́ kọjá, ẹ jọ̀ọ́, mo fẹ́ ṣe léyìí, ẹ jọ̀ọ́, mo fẹ́ lọ, ẹ jọ̀ọ́, mo fẹ́ dìde, ẹ jọ̀ọ́. Like when you need someone to excuse you, you say that. And for sorry, sorry is má bínú. So if you're talking to someone older than you, what do you say? Ẹ má bínú. So you add the ẹ to it. So ẹ má bínú is a sorry. Yeah. Then what else? Thank you is ẹ ṣé. If someone does something good, wọ́n ṣèyàn lóore, a fún ènìyàn ní ẹ̀bùn tàbí ohunkóhun, ẹ máa sọ pé ẹ ṣé. Then the last one is pardon me. Pardon me is bóyá ẹni èèyàn kan sọ nǹkan kan tí a fi a bá fọkàn gbé ọ̀rọ̀ yẹn lọ, ta fẹ́ kó tún tún sọ, tàbí èèyàn ṣe nǹkan kan, a fẹ́ kó tún tún sọ, a fẹ́ kó tún tún ṣe, a lè ní kó tún tún ṣe, tún ṣe tàbí tún sọ. That's how, as in what I understand by that. So what should we talk about again before we go? If you want to tell someone to do something for you, you can say, maybe you want someone to do a particular thing, maybe you want the person to carry something for you, you can say ẹ bá mi gbé or bá mi gbé, ẹ bá mi gbé. If you want to give someone something, you say gbà, gbà, gbà. It means take. Gbà, take, gbà, take. If you want to collect something, you can say ẹ mú wá or mú wá, mú wá, ẹ mú wá. If it's something that is heavy, you can say ẹ gbé wá, because there's difference between what is heavy and what is not. So if something is heavy, you use gbé, ẹ gbé wá, because it's heavy. But if it's something that is not heavy, you say mú wá. So if I want to give you like a note, like currency note, I'll just tell you gbà. Then if I want to receive from you, I'll tell you mú wá, mú wá. It's not heavy. It's not heavy at all. But if it's heavy, I will say ẹ gbé wá. You want to carry a baby, ẹ gbé wá, ẹ gbé ọmọ yẹn wá, ẹ gbé odó náà wá, odó, ẹ gbé òkúta náà wá, ẹ gbé, all those ones. You carry something that is heavy, ẹ gbé. So that is it about all that. So in the next episode, we'll be talking about syllable. Syllable, ó ní òun ní ègé ọ̀rọ̀ tí èémí lè gbé jáde lẹ́ẹ̀kan ṣoṣo. So it helps you if you know syllable and àmì. We're going to talk about àmì too. Àmì is do re mi, do re mi. It helps you to be able to pronounce Yoruba letters or Yoruba words very well. If I write odo, O D àti O, it can mean odo, it can mean odo, it can mean odo. If it's odo, it means mortar. If it's odo, it means stream, river. Is stream now or river? Yeah, odo. I think odo is stream, and it can mean odo, which is clay. Another example is igba, igba, igba. Igba is calabash. Igba is time, season, and igba is 200. Igba is garden egg. So it means different things. So how you know the difference is the àmì. When the àmì is on it, you have the do re, you have mi. Like let me say, if I want to put àmì on, let's say bàtà now, bàtà, dodo. Once you see dodo, you know it's bàtà. If I write odo and I put re mi, you know it's odo. You won't see re mi and say odo. Odo is redo. So you see, I mean, it helps a lot in pronunciation and meaning of Yoruba language. The syllable I told you is words that can come out with one breath. Like you want to, Like a breath, like la. If I want to say dodo, like plantain, if I want to say fried plantain, I want to say dodo. We call fried plantain dodo, and people like it a lot in this part of the world. You say do, do. So there are two syllables. Do, do. You can't just say dodo. No, it's do, do. So that way you are able to pronounce appropriately, because you don't just say things out of the box. That in a way controls the way you pronounce. So I want to believe you will be able to learn a lot on this channel. You'll be able to, for parents who have children who don't understand, who don't know how to speak Yoruba, watching this video and giving them to watch to will help them to understand Yoruba language. So thank you very much for being a part of today's episode. This is the very first episode, and I can promise you that by the grace of God, there are more episodes to come. So stay connected to me. Subscribe, and so that you can get notifications when new videos are uploaded, and you can comment too. Let me know what you would like me to talk about. There probably might be things you want me to talk about. We're going to be addressing a lot of issues. We'll talk about greetings in Yoruba and all of that maybe in the next episode. So ẹ ṣé gan gbogbo ẹ̀yin èèyàn mi fún àkókò yín. Thank you very much. Ẹ ṣé gan. Ẹ máa kọ́ oríṣiríṣi nǹkan ní orí ètò yìí. A máa ní abala tó pọ̀ bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run. Oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tí ẹ mọ̀ ní èdè Gẹ̀ẹ́sì tí ẹ fẹ́ mọ ìtumọ̀ wọn ní èdè Yorùbá, ẹ lè fi sí abẹ́ ibi tí a máa ń kọ àbá wa tàbí ìmọ̀ràn wa sí nísàlẹ̀. We call it the comment box. The comment box, you can put them there. Or if you have questions, tí ẹ bá ní àwọn ìbéèrè tí ẹ fẹ́ bi mí, ẹ lè kọ síbẹ̀ náà. Ó dẹ̀ máa dáa náà kí ẹ tẹ subscription box pé, ah, ok o, mo fọwọ́ lù ó, mo fẹ́ darapọ̀ mọ́ ètò yìí, so that tí ẹ àwọn a bá ń gbé àwọn fídíò míì jáde, ẹ lè máa rí àwọn fídíò náà. Ẹ ṣé gan-an ní fún àkókò yín àti gbogbo ìfẹ́ yín láti ìbẹ̀rẹ̀ wá. Ẹ ṣé gan. Ó dàbọ̀. Ó dàbọ̀ means bye. Ó dàbọ̀.